Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
الله حسبي وفي الأكوان آيات فيها لمعرفة الرحمن إثبات. انظر إلى كل مخلوق تؤانيه إذ تعتريه من التغيير حالات. جمع وفارق وصفو بعده كدر قرب وبعد وإيراد وإخبات. فكم سرور قد أتى من بعده حزن وكم أتت بعد أحزان مسرات. قوم مضوا كانت الدنيا بهم نزها والدهر كالعيد والأوقات أوقات. ماتوا وعشنا فهم عاشوا بموتهم ونحن في صور الأحياء أموات. هم الأحبة إن ماتوا وإن رحلوا على مضاجعهم إني تحيات. على مضاجعهم إني تحيات. أدهت أحاديثهم ما بيننا ثمرا وذكر أوقاتهم للقلب أقوات. أخي فبادر إلى زاد تحصل ولا تصب محمد فعلت بذكر أصوات. آمين.
Àwọn bàbá ní ká papọ̀ pé a'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahmanir rahim. Maliki yawmiddin.
الرحمن الرحيم مالك يوم الدين.
Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Àmín.
آمين. آمين. آمين يا الله.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Ẹ dákun, ẹ jẹ́ á papọ̀ dúpẹ́.
الحمد لله.
Alápá dúpẹ́ lọ́lọ́run. Béèyàn bá mọ̀nú rò yóò rí i pé gbogbo háàlì yòówù tó léwu kọ́ bá rẹ̀ ọpẹ́ ni. Tí ń bá dùn nínú ni kọ́mọ yọ̀pọ̀ra kó dúpẹ́ ni, kó rántí pé àwọn kan ń bẹ tí ò ṣe bẹ́ẹ̀ fún. Bó bá bara rẹ̀ nínú ìṣesí kan tí ń banú jẹ́, kó ronú kó dúpẹ́ ni, kó má gbàgbé pọ́lọ́run ti ṣe tó dùn ún lórí.
حياكم الله الكريم.
Ìdí èyí, jòkó tá a jòkó yìí tí a fi ń dúpẹ́ náà nù pé Ọlọ́run ò ṣe o. Ọlọ́run tún ní nǹkan míì lọ́dọ̀ Tó burú jáì tó lè jẹ́ ìbànújẹ́ fún yẹn ju tó ṣe fún wa yìí lọ.
أكرمكم الله الكريم.
Dúpẹ́ o. Àwọn bàbá wa Alhaji àgbà nínú ilé.
حياكم الله.
Damallahu hayatahum jami'a. Ọlọ́run mọ́sàbá mú wọn dúró.
آمين.
Bàbá wa Mọ́gàjì nínú ilé wa ará Àgbàjì, àkí bàbá pé wọ́n kú òǹyà o. Gbogbo àwọn bàbá nínú ilé wọn kú ara fẹ́ra kù.
الله أكبر كبيرا.
Pé ìyá wa nílé àfa wa tá a mú mi lámùyín wà wà lé kéwú. Tẹ̀lé wa yànyàn. Ẹni tẹ́ fún lẹ́kọ̀ọ́ jẹ, ẹni tí ó gbà mí bisikíìtì tí ò ní sanwó.
لا إله إلا الله.
Ẹni tí ó mímí tí ó tún jẹ ká sáré jẹ ká káwọn àfáà yín tó dé. Gbogbo yín náà là ń rántí gbogbo àwọn tí wọ́n ti lọ níwájú Ọlọ́run. Ọlọ́run mọ́sàbà àbùkù wọn.
آمين.
Àwọn tí wọ́n jẹ ẹja tí wọ́n sanwó wà ní jòkó yìí.
الله أكبر كبيرا.
Àwọn tá a rẹ̀ ja lọ́dọ̀ àwọn ẹ̀yà á sì wọ́n lè wí báwọn.
أجاوي.
Bẹ́ẹ̀ ṣe ní wí ní ilé wí. Ah, ah, Allahu Akbar.
الله أكبر كبيرا.
Ọlọ́run máa bá a ṣàlékún kí àtìgẹ̀ fún ilé yìí.
آمين.
Olúwa, bẹ́ẹ̀ ni bàbá wa Alhaji àgbà rahimahullahu ta'ala.
آمين.
Ọlọ́run bá bùkún kẹ́ bàbá sí i.
آمين.
Kò sásìkò rárá, Ọlọ́run sì ti yanjú ẹ̀. Àwọn àbá wa ti ṣe wá sí, kò sí tèmi wá ṣe ju ká kí gbogbo jàmá lọ, ká sì dúpẹ́. Àfa àgbà tásùn l'Abẹ́òkúta.
رضي الله عنه.
Àwọn tó bí wọn, gbogbo àwọn ẹlẹ́hà wọn, àwọn ọmọ tó fi kú sàgbà wọn àtàwọn tó tẹ̀lé wọn, ó bí wọ́n ṣe pọ̀ tóun, Ọlọ́run sábà kẹ́ wọn pọ̀.
آمين.
Gbogbo Ansarul Islam bí ó ti pilẹ̀ láwọn péréte tí wọ́n jọ pilẹ̀ Ansarul Islam.
حياكم الله.
Jagaban.
أغبانو. حياكم الله. لا من على الشيخ الكمال نيابة. حياكم الله الكريم. أني فإني طالب ذلان لام.
Akíwọlé àáfàá lókè.
على الشيخ الكمال نيابة.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ bàbá lókè Lókè lókè.
أني فإني طالب ذلان.
Ọlọ́run jọ.
الله.
Abẹ́ ọmọ sábà bukore gbogbo wọn.
آمين.
Àwọn Ansarul Islam níbi tí wọ́n dénú, àwọn tí wọ́n ṣe pẹ̀lú bàbá tó ń bẹ níwájú Ọlọ́run àti gbogbo ẹ̀yin aṣáájú wa tẹ́ ẹ ṣẹ́kù, akínyìn, ẹ ṣé o. A ó ṣe fún wàláwọ̀ ẹyọ kan.
إن شاء الله.
Bá a ṣe pọ̀ tó yìí, Ọlọ́run kó bá a dárí ẹ̀jọ́ fún gbogbo wọn.
آمين.
Bismillahi qul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àmín.
آمين.
Ẹ̀yin ìyá wa, akínyìn ládàásà, ẹ ṣé, ẹ kú àdúrótì láti jẹ́ ẹ̀rín lára àládé àgbà. Àwa wà sí gbogbo wọn sì bàbá déhùn jọ náà. Bàbá ní bẹ́ẹ̀ ṣe ń bẹ pẹ̀lú Ansar Islami yìí, bàbá sí mọ́ bí ọmọ já wọn kọ̀ọ̀kan tá a jọ wà ń bẹ̀ nínú ìsìn.
الله أكبر كبيرا.
Bàbá ní bàbá sí mọ́ sẹ́ẹ̀sì máa ṣe bẹ́ẹ̀, kí lẹ wí ń jọ náà? Ojú gbogbo wa lérò rò níjọ́ náà níwájú bàbá. Ẹ sì ń ṣe é dòní, gbogbo ọjà tọ́lọ̀ ń bá dálẹ̀ fáwọn ọmọ yín, ayé ọmọ bá yín náà.
آمين.
Ní lẹ́yìn bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin àfa wa nulẹ̀.
أكرمكم الله الكريم.
Torí àsìkò, àkí gbogbo ẹ̀yin àfa wa. Wá sí tìrọ̀lẹ́ yìí, àdúrà ni.
إن شاء الله.
Ká sì dúpẹ́. Àfa wa Sheikh Abdulgani Ìyàbọ̀ tó ni wọ́n kọ́kọ́ wá bí.
حفظه الله ورعاه.
Allahu wàrà.
آمين.
Aa níjọ́ Sunday.
Wọ́n sọ̀rọ̀ bàbá, wọ́n wá bọ́ síbi, wọ́n bọ́ sí jìdúnjìdún alukóránù pé kálukú ọmọ rántí pé bó tilẹ̀ wù kọ́ yẹni tó ilé oṣù.
Allahu akbar kabira.
Wọ́n gba omi lójú gbogbo wa alukóránù kẹrì. Àfa wa kùsẹ́. Ó wá di ọjọ́ kejì, àfa oníwàásí ni amọ̀nàmọ̀nà.
Hayyakum Allahu karim.
Haji Bukhari Guru Musa Al-Adabi.
Adama Allahu hayatahu.
Ilẹ̀ mì, ara kálukú sì balẹ̀. Wọ́n júwe ta ni bàbá fún wa, wọ́n sì sọ̀rọ̀ Ọlọ́run, inú gbogbo wa dùn lọ́lé. Àfa wa, Ọlọ́run ò ní sèyí lásọmọ fún yín.
Amina.
Ó di ọjọ́ kejì ní apàdé oníwàásí gbogbo ayé òun, Alhaji wa, bàbá wa Ìmáàmù Ọ̀fà.
Hafizahu Allahu wa ra'ahu.
Adamallahu Hayatahu.
Àmín.
Láàárọ̀ àná, àfà gbogbo ẹ̀ tì, kálukú máa ń tọ́kàn nínú ọ̀rọ̀ ẹ̀ bá àfa wa ṣe ṣe wáàsí, gbogbo wáàsí tá a wí náà lágboolé bàbá náà.
Allahu akbar kabira.
Bàbá wa Ọ̀fà láfà, Ọlọ́run bá san wọ́n lẹ́san rẹ̀.
Àmín.
Ó wá di ìrọ̀lẹ́ àná, àkọ́kọ́ mọ́mọ́ àgbà lókè lélẹ̀, àkọ́kọ́ mọ́sálásí Jímọ̀ tó wù ní òkè lélẹ̀.
La ilaha illallah.
Àfa wa Sheikh Almudir Sheikh Abdulrazak Àdúrà gbà.
Adama Allahu hayatakum.
Wọ́n ṣe wá sí wọn, gbogbo wa ni wọ́n bomi tútù sí ní tàfi délé. Wàhálà yìí sì ń rìngì nínú ọpọlọ yẹn pé a ọ̀rọ̀ rèé, ọ̀dà abẹ́yẹn bá rọ̀rọ̀ kọ́ appreciate ẹ̀ pé iṣẹ́ ni.
Allahu akbar kabira.
Gbogbo iṣẹ́ táwọn afá wa ṣe pátápátá yìí, ó ti tó wà sí. Ó tún wá di láàárọ̀ yìí.
Naam.
Bàbá wa olówó oyin, àfa wa doctor, àwọn náà tún wọ́n já wa sí. Ṣé mo wọ́n jẹ́ kí gbogbo àwa ọmọdé ká mọ bóòlù àfa wa jẹ́. Gbogbo àwọn àfa wa wọ̀nyí, a dúpẹ́ fún wọn púpọ̀.
Alhamdulillah.
Ó tún kù kárin tọ́já sí pé àsìkò àti ìgbà tá à ń ṣe ètò yìí ní ọgbà ká gbé gbogbo àwọn àfa wa wọ̀nyí wọlé. Àmọ́ ha, láìpẹ́ láì jìnnà, ogun bomúbomu yìí, Ọlọ́run ọkà kú o.
آمين. يبكي عليك خليفة الأدبية كل الدموع وتذرف الأجفان.
Bọ́ bá gbà fún mi, kódà yìí fẹ́ fáyà kankan ká dúpẹ́ ni.
حياكم الله الكريم.
Ah, ah.
يبكي عليك خليفة الأدبية كل الدموع وتذرف الأجفان.
Ó ti yá tó náà nu ọdún 6
لا إله إلا
odidi ẹ̀ lajòkó níta yìí, gbogbo wa wá ń ṣe bẹ́ẹ̀ fún bàbá nífà wa tó gbèsè. Lásùbà yìí ni ẹnjìnì alápánsápá dámọ́sà ní Ìlọrin wá rán mi létí pé ha ha, ẹ gbàgbé pé mi mo jòkó ti bàbá àlífà ńjọ́ náà tí gbogbo wa ń sunkún.
كل الدموع وتذرف الأجفان، كل الدموع وتذرف الأجفان.
Bàbá wa Alhaji àgbà tànà Samahatu Sheikh
رضي الله عنه.
Ahmad Muhammad Kamaluddin Habibullah ilà Adabi.
رضي الله عنه.
Akínyìn òkú dìgbà.
لا إله إلا الله. يبكي عليك.
Yabiki ìkà.
يبكي عليك خليفة الأدبية كل الدموع وتذرف الأجفان.
Ah, gbogbo ojú wa ní sunkún ní dami.
الله أكبر كبيرا.
Ẹni tí orí tiẹ̀ dá síta ọkàn ń sun.
نلت المكارم والمهابة شيخنا بخصالك العظمى فأنت أمان.
Bàbá ń rí yìí tí wọ́n rán kan tọ́lọ̀ wa gbogbo yìí tó bá wọlé wọn rán kẹ́ ẹ̀.
Ni ò jẹ́ ẹni tó ṣàbùkù ó dùn wọ́n.
La ilaha illallah.
Bẹ́ẹ̀yàn bá ń retí iyì, yóò wá máa rí pé nìkan ṣèwọ́n ní ọ̀ràn kan ẹ̀. Tọ́rẹ́ ni ó pilẹ̀ ẹsẹ̀ ọ̀ràn kan ẹ̀. Wọ́n bá ti di pé ẹ máa fowó lẹ̀ ló kọ wọn nísìnyí, wọ́n tẹrí balẹ̀ nísìnyí. Fún ọmọ mẹ́ni ó mú múrí 5 wá yàtọ̀ sẹ́ni tó mú náírà 5.
بخصالك العظمى فأنت أمان.
Ọlọ́run sàlìjẹ́ náà mú gbé wọn.
بخصالك العظمى فأنت أمان.
Gbogbo bí wọ́n ṣe jẹ́ náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn àfáà wa wọn.
إن شاء الله.
Bí wọ́n ṣe jẹ́ náà lẹ gbọ́ wọn.
آويت بالخلق العظيم كبارنا وصغارنا حقا فلا شنآن.
Dákun fi mí lẹ̀ bẹ́ẹ̀. Èyí tí mo fẹ́ mú bẹ̀ náà ni pé a'udhu billahi minash shaitani rajim. Bisimilahi rahman rahim. Fa amma man khafa maqama rabbihi wa naha an-nafsa anil hawa fa innal jannata hiya al-ma'wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
Ọ̀làjà gbàgbẹ́ wa fa amma.
فأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
Alukuraanu ní gbogbo ẹni yòówù khafa maqama rabbihi tí ń ronú pé nbí a wà lónìí yóò yí padà, á pàdé Ọlọ́run.
خاف مقام ربه ونهى النفس عن الهوى.
Wọ́n ní ọbẹ̀ rújọ́ tó pàdé Ọlọ́run bí ẹsẹ̀ ògbèjì, ẹsẹ̀ wo ni ò ní gbèjì?
ونهى النفس عن الهوى.
A máa ríra wa báyìí ni. Ìyá wa àgbà ńlẹ̀ lágọ̀ọ́.
فأما من خاف مقام ربه.
Àṣìṣe ọ̀rọ̀ ni pé bọ́lá wọn máa fà kò ní sojú ọmọ kéwú yóò rí. Yóò mú ọ̀gá lójú ọmọ ṣẹ́ rẹ̀. Ẹ̀sìn àfàwà mọ́dà kàlùbí ní pàkátà. A ní ẹ̀sìn ilé ayé gbogbo ayé kì í gbọ́. Ẹ̀sìn ilé ayé gbogbo ayé kì í mọ̀. A ní ha ẹ̀sìn ọjọ́ àgbẹ̀ǹde lálẹ́ kìyàmọ̀. Ẹgbẹ̀rún sáfù ó lé mẹ́ta kọ̀mọ̀mọ̀ sẹ́ni tí ò ní mọ̀. Ẹ̀sìn ayé yà fún tàláyìrá.
وأما من خاف مقام ربه.
Ìtìjú ayé gbogbo ayé kì í gbọ́.
ونهى النفس عن الهوى.
Bẹ́ẹ̀ bá ń kàbùkù lọ́wọ́ ń jọ́sìn nísìnyí alẹ́ mọ́mọ́ mi. Yóò wá rí i pé ibẹ̀ wọn ò pé òun mọ́, yóò kó ńbẹ̀, yóò wá kódà yóò rí kéwúké pé fani hadifa iná arúgbàlá ìwáṣà. Ó ti ṣe bàná lọ́hùn kò lè pé bẹ̀ mọ́ a sì lọ lù mí.
لا إله إلا الله.
Àmọ́ ha ẹ̀sìn ìjọ àgbẹ̀ǹde lálẹ́ kìámà 100 sáfù ó lé mẹ́ta kọ̀mọ̀mọ́ sẹ́ni tí ò ní mọ́. Ẹ̀sìn ayé yà fún tàláyìrá. Ọwọ́ àparí ẹ̀ mọ̀ ṣe dójú tiwa bàbá dọ́rùn.
لا إله إلا الله.
Ọlá ṣáàjú ẹ̀dá nábì Muhammad mọ̀ ṣe dójú tiwa. Ẹnìkan mọ̀ pé ta ló wá kórin sẹ́yìn lọ nísìnyí, ó ṣèkà fún mi.
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. فإن الجنة هي المأوى.
Bẹ́ẹ̀ ọba bẹ̀rù Ọlọ́run kó bẹ̀rù pé Ọlọ́run wọ́n pàdé Ọlọ́run níjọ́ kan yóò ṣẹ̀sín. A sì mọ̀ látàyé ni.
الله أكبر كبيرا.
Innaka man tudkhili nara faqad akhzayta. Ẹni Ọlọ́run bá fi wọ náà. A wà máa mú ẹni rẹ láti ilé ayé yìí náà ni. Ìpayà Ọlọ́run ni ó jẹ́ yẹn ó kájú kọ̀dọ̀ yẹ bàbá wa tó lọ kájú kọ̀dọ̀ yìí wọn láyé.
فإن الجنة هي المأوى. فإن الجنة هي المأوى.
Àwọn nu pẹ̀lú Ọlọ́run wọn.
أكرمكم الله. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى.
Innal jannata.
فإن الجنة هي المأوى.
Bàbá wa Sheikh Ọláyíwọlá Ahmed.
رضي الله عنه.
Wọ́n bí wọn léere, wọ́n sáyé re, wọ́n wá lògbà re. Ntí bàbá gbé kalẹ̀ sáyé, bàbá èsì àtùpà tí ò rí di ara ẹ̀.
لا إله إلا الله.
Ẹlòmíì taná síta ni kò lè rí di ara ẹ̀. Ẹ kàwé tí ń bọ̀ lọ́la, àmọ́ kò wá sí ẹni yóò wù nínú wọn tí kéwò ti jiná ká tó kù ní. Ẹ wá wo wọn fi iṣẹ́ ìjọba dẹni Ọlọ́run. Èyí lè kí ni ẹni tí máa ń ṣàṣìṣe jù làwọn àfa. Ọ̀pọ̀ àwọn àfa mi ń ṣàṣìṣe, wọ́n rò pé gbogbo oore pin sára kéwú.
أكرمكم الله
Mo sọ́rí o, gbogbo oore òpin sára kéwú. Kéwú nìkan ò lè dá wúlò máa lámù yóò tá wíjí bí àkàlà. Bọ́lọ̀ wọn ọba dé kéwú ládé wà. Márífà yàtọ̀ sí ílímù. Káfíńtà lẹ́lòmíì tó bá sì sọ̀rọ̀ yọ wọlé. Kò lè fi kéwú gbé jáde, àmọ́ gbogbo ohun tó bá sọ ẹ́ẹ̀rí tó ṣe déédéé ní àlùkùránù. Òun náà ń jẹ́ yẹn.
الله أكبر كبيرا.
Ẹ máa wo àwọn bótò tí wọ́n máa ń ṣe bótò fáwọn olórin.
أكرمكم الله.
Àpè àwọn bótò sí o, tiẹ̀ ti bàjẹ́, ó ti dàrú.
وأما من خاف مقام ربه.
Wọ́n máa fi ọ̀rọ̀ tẹ̀lé ẹni tí wọ́n ń. Àwọn ikima ó lè ìyẹn ò lè ikima yà ọkà tó bá ní ẹni ó ṣàdúrà, ó gbààwẹ̀, ó ṣe sàárà, ní wọ́n ń béèrè nǹkan kan, wọ́n fẹ́ gíní àbí léèsì àbí àǹkárá. Ọlọ́run ó wá gbàdúrà ni àtàwẹ̀ àti sàárà àti náfìlà àti gbogbo ohun tó ṣe, Ọlọ́run ó wá gbà. Yọ tó bá ṣe pé ìmọ̀ nìkan lọ́mọ̀, yóò wá bọ́ sínú ọpọlọ ẹ̀ pé ṣé bóun ló ní ìdíwú ní.
استجيب لكم.
Ẹ pè mí kí n dáhùn, ó ṣe lè má dáhùn ìsín mọ́. Ìmọ̀ ló fi gbé òun, àmọ́ tó bá fi yí kímọ̀ gbé kímọ̀ náà sọ fún un pé ok, ó súnmọ́ kó fi àdúrà mi dí, ó súnmọ́ tí n bá ṣe sùúrù kágbára àdúrà ni ó ju ayé lọ kó fi dè mí ní.
القيامة.
Márífàlẹ̀ yóò fi mọ̀ yí wọn hikimọ̀ nu.
حياكم الله الكريم.
Ẹni Ọlọ́run bá ń palẹ́kún lọ́wọ́ lónìí kó ṣe sùúrù. Ẹnu àfa wa láti rí níjọ́ tí bànújẹ́ bá dé jù sí bàbá ni bàbá dákẹ́. Ẹni ọba súnmọ́ wọn jù, ẹni tí ó gbọ́ nǹkan lẹ́nu wọn ni pé ah, fi mí lé ọkàn mi kún. Wọ́n wí bẹ́ẹ̀ rí.
أكرمكم الله.
Wọ́n lé Èkó ni wọ́n sọ̀kalẹ̀. Wọ́n wá wọ́n ha fáwọn èèyàn, ẹnìkan wá ní ànàkùn làwọn tó kù kìnnìkan, wọ́n ní lágbájá yìí ní dákọ ni o. Lágbájá ó fi mí lé ọkàn mi kún. Gbogbo ọkàn tó wá kún tí wọ́n ti fi fa nǹkan yà ni bọ̀ọ̀ báyìí ni bàbá máa fi wò. Ọlọ́wọ́ wàá yanjú nǹkan ni ẹ wàá rí ẹ̀rín lẹ́nu wọn. Wọn èé sẹni tí máa sọ̀rọ̀ bọ̀rọ̀ bá. Ní mú kọ́yìn náà jẹ́ wá sí èèyàn méjì ọ̀sọ́ra fọ́rọ̀. Ìbànújẹ́ ń bẹ lára wa, máa dákẹ́.
أكرمكم الله الكريم.
Ẹni inú rẹ̀ bá ń dùn kó ṣọ́ra fọ́rọ̀. Torí bọ́ ọba sọ̀rọ̀ ó sì wí ọ̀pọ̀ ń yọ̀ ni ẹni tọ́lọ̀ wọn ò ṣe tó tó bẹ́ẹ̀ fún yọ̀ wá máa bínú. Ọmọ rẹ̀ ṣe graduation ló ń ṣe ayé gbọ́ ọ̀rọ̀ ọmọ ẹrú Ọlọ́run tó ti wọlé ọkọ láti bá ètè ìdálóhùn.
وأما من خاف مقام ربه.
Kò sì ṣe jàmbá fún, kò ṣe jàmbá fún. Kullu ni'matin minhu. Kẹwùtà kẹlẹ kẹwùn ẹ̀yin jama mi ìlànà bàbá lọ́kọ́ wa wa kullu ni'matin minhu Fadilun wa kullu nikmatin minhu adil.
فضل.
Gbogbo ẹni ọba rí tiẹ̀ bó ti yẹ kó rí ọ̀sọ̀lá fún ni mo tọ́ sí òsì.
الله أكبر كبيرا.
Gbogbo ẹni ọ̀rọ̀ rẹ̀ bá kù díẹ̀ kìí ṣe pé èmi ló wá ṣe báyìí fún taniọ́. Déédéé ló ṣe. Ẹni inú rẹ̀ bá nù kó ṣe sùúrù. Ẹni inú rẹ̀ bá ń bàjẹ́ aa da ilika lala tafuza àyà máa ń yóò tala.
دع القول لا تفزع يا من يبتلى.
Innal kalama limubtali iná ma'ibu.
الكلام لمبتلين معيب.
Gbogbo nǹkan ni bàbá fi kọ́ni wọ́n fi kó kọ̀dọ̀ yára wọn. Màjọ́ dùn bọ̀.
الله أكبر. دع القول لا تفزع يا من يبتلى.
Bàbá sáyé àfa yìí.
نعم.
Wọ́n sáyé pẹ̀lú tààfùfí kájú kọ̀dọ̀ yìí. Wọ́n sáyé pẹ̀lú al-ikhlas.
Wọ́n ṣayé pẹ̀lú àmánà. Ah, ah, bàbá ṣayé pẹ̀lú òdodo. Wọ́n ṣayé pẹ̀lú tí n bá kápá ni màá ṣe tí n bá kápá. Wọ́n wá ṣayé pẹ̀lú àìrí rẹ ni. Wọ́n jòkó làǹṣà sílámù, ẹnìkan máa wá fún wọn súùtì.
Naam.
Wọ́n wá kó súùtì ní lọ́wọ́, wọ́n máa ha. Wọ́n wá ha kèétánu rẹ̀, wọ́n wá dì lọ́wọ́ báyìí. Ọ̀kan ní wọ́n wá ní anakunla, wọ́n ń rìkọ́dì yìí. Wọ́n ní ẹ̀hìn jẹ́ wọ́n rí, jẹ́ wọ́n rí. Láìláha, ẹlòmíì bá fàárí débi pé gbogbo nǹkan ní ọ̀sọ́, bó o sì ṣe ń sọ sí làlébù ni ó sì máa hàn sí.
La ilaha illallah.
Nítorí pé eṣinṣin kò sí bí egbò ọ wà lára tẹ̀síṣin ò ní wá kí àwọn kan anákìdùlá yàrá hàmù. Gbogbo àwọn tí wọ́n máa criticize èèyàn láyé kìí ṣàánú lójú wọn, wọn ò ní rí bí ọ̀dà ibi tí ọ̀dà ni. Kúkú fẹ̀ kan fọ̀rọ̀ rọ́lẹ̀ yìí kìsì máa ma anafsik. Ọmọ wa lọ bọ́lọ̀ ń ṣe dá ọ, Ọlọ́run ọ̀ wá máa mọ̀ bí ó ṣe máa pín ti kálukú fún.
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
ونهى النفس عن الهوى. إن الجنة Mo wí láàárọ̀, wọ́n fi kéwú jẹ́yàn, wọ́n fi ìwé, wọ́n fi ṣiṣẹ́ ìjọba, kálukú ó ṣiṣẹ́ ìjọba pẹ̀lú ìkíláàsì. Àfa.
فإن الجنة هي المأوى.
Al-Mudir. Àti ṣàdúrà fún yín.
فإن الجنة هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى إن الجنة هي المأوى.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
أكرمكم الله. فإن الجنة هي المأوى.
Ẹ̀rí ẹ̀rí àwọn fàárí wa tá a ti ṣàdúrà fún un ni. Kí ká tó bẹ̀rẹ̀ ìjókòó yìí, a ní kò síwáàsí kan àfa wa má dà sí àkọ́kọ́ láàrin wa.
Alhamdulillah.
Wala fakar. Tí bàbá sì endorse báyìí. Wọ́n ṣe wáàsí tán, bàbá wa Buhari ó ohun tí ọmọ wọ̀nyàn la tí ọmọ.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ní afa wa mọ́mọ́ fàdé afa wọ́n mi lù kó tó wá kan bàbá Alimudir.
حياكم الله الكريم.
Asis walimudir.
Alhamdulillah.
Dúpẹ́ fún yín. Gbogbo ń tẹ́ bá ní tí ń sọ yìí, nǹkan sọ̀rọ̀ lérí tí wọ́n wí ni ní táwọn afá wa sọ fún wa ni pé bàbá ní ìkìláàsì. Ẹ dákun, kí ni wọ́n wí wá sílé alájí àgbà? Inú àwọn afá ní dùn bẹ́ẹ̀ kọ́ o. Ká mú nǹkan lọ lé, ká tọ́jú ọkàn wa, àníyàn lọ gbé wọn débi tí wọ́n dé yìí. Ká má wàá di ẹni tí ń bẹ ń wájú lẹ́sẹ̀. Bí tẹnìkan ọ̀dá tẹnìkan, bí tẹnìkan ọ̀bàjẹ́ tẹnìkan ò ní dá kọ̀dá o.
La ilaha illallah.
Ṣe wá rí kankan bẹ pẹ̀lú bàbá yìí, ọ̀rọ̀ tó ọba fẹ́ yàn gbọ́ mọ̀ sọ, ọ̀rọ̀ tó ọba fẹ́ nìkan gbọ́ tó. Ọlọ́run kọ́ kẹ́ àgbà mọ́kànlá. Ẹ̀hẹ́n, ó ní gbogbo ọ̀rọ̀ tó ọba ti lè sọ fún wọn lẹ́yìn lójú gbangba ni wọ́n ti wọ́n pè ọ́ jòkó ni àtẹni tí tó ìwọ ló wí báyìí. Ọ̀rọ̀ tó ọ̀sẹ̀ lẹ́ẹ̀kan sọ ọ́ lójú ẹ̀.
Allahu akbar kabira.
Bẹ́ẹ̀ bá ìṣesí àwọn alájẹ àgbà sí ni wọ́n lè máa wọ lóṣù 3 tó ò ní béèrè. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, wọ́n ní kí ni ṣe tó kí ni ṣe tí ẹ̀yin ò fi ní youth wing nígbà náà, kí ni ṣe tí ẹ̀yin ò fi lọ́tẹ̀rì ní ánàkùnlá àgbọ̀. Wọ́n ń ṣe nǹkan kan lẹ́kọ̀ọ́, kí ni ṣe tẹ̀yin ọ̀dọ́ òfin lọ? Mo là gbọ́ sà.
La ilaha illallah.
Mo kàn sí wá kí wọn láàárọ̀ gẹ́gẹ́ bí ìṣe ni wọ́n sì ń jẹun lọ. Kí ni ṣe, kí ni ṣe àgbọ́? Wọ́n lé ẹgbọ́, mo là gbọ́. Afáwa kan sì jòkó, wọn ní ẹgbọ́, mo là gbọ́ tó ní gbọ́dọ̀ kúrú ohùn. Àwa ń fà á, àwa ń fà á, bàbá wa dá sí i. Wọ́n wá ní a ó sì pe mítìnì tí kálukú bá dé. Oṣù 3 àwọn èpè níjọ wọn wàá pè é lógìkì ni wọ́n yọ sí mi pé ẹ̀hẹ́n, ayára kọ́ yẹn sọ̀ńtọ́ sọ.
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
Alájà àgbà. Gbogbo wọn bẹ lọ́dọ̀ Ọlọ́run lónìí.
الله أكبر.
Bọ́ wá kẹ́mi nìkan kí ni ìparọ́ mọ́ wọn sí. Táwọn náà sì ń lọ tí wọ́n sì jẹ́ ní ire. Mo wá ní anakunla ẹbí mi báyìí, mo wá ní báyìí báyìí, ẹ sábà máa gbọ́ báyìí náà ni. Mo tún ní báyìí báyìí, mo sì wí, mo ní that's right. Ọyẹ sọ̀rọ̀ lé ọ̀rọ̀ wa lọ bó ṣe lọ́njọ́ náà. Òun ló bí mítìnì tí bàbá wa gbẹ̀yìn láǹsàrò sílá. Ẹ jẹ́ akọ mọ́sàbọ̀sí máa má tẹnubọ̀ lẹ̀ sọ̀rọ̀ mọ́ iná lójú ọ̀dà fún wọn léyìí. Ẹ sàbòsí.
لا إله إلا الله.
Onípàkánmọ́kan déédéé tí bá wà ń bẹ lọ́kàn wọn ni wọ́n sọ kọ́dà bí ọ̀tẹ́yàn ní. Ìkúlẹ̀ ìkíláàsì. Wọ́n ní tààfù fi tọkàn, wọ́n ní tààfù fi ti gbangba. Wọ́n wá dúró tàǹsàrù sílámì ń bẹ̀lẹ̀ mi wọn, kódà wọ́n ṣe tán káwọn gba sàtífíkẹ́ẹ̀tì kẹ́mi àwọn sì wọ̀. Àmọ́ kò sí nǹkan kan, nǹkan kan ò sì ṣe wá. Ẹ̀yin àfa.
حياكم الله الكريم.
Nǹkan kan ò ṣe wá.
حياكم الله.
Àbúrò ò ṣe wá.
وشوا وشوا.
Alájà àgbà dàgbà.
أكرمكم الله الكريم.
Wọ́n wá pé ẹlòmíì dàgbà, ó lo tọ́mọ ẹ̀ pọ̀ tí bàbá kọ́.
الله أكبر كبيرا. أحسن الله إليكم.
Ìta ni.
لا تنبي.
Ọ̀sán sì ni sọ́kò tí lò ó pọ̀ púpọ̀ ni ẹ̀rí bẹ́yìn rẹ̀ ń ṣe ń rí ni.
الله أكبر كبيرا.
Ànábì kú, ọdún 2 Abubakar lò. Àfa yìí.
حياكم الله الكريم. أني فإني طالب ذلانا، أني فإني طالب ذلان.
Ọjà báwọn ní báwọn kí mo wí òkè ló ti gbé.
ألم على الشيخ الكمال نيابة.
Ani fa inni talibun dullanu.
عني فإني طالب ذلان.
Ani fa inni.
أني فإني طالب ذلان.
Mo kí gbogbo ilé bàbá.
الله أكبر كبير.
Mo kẹ́yìn àfa wa tẹ̀sẹ́kù bàbá àdúrà ti yàn lánàá pa àmọ́ àmọ́.
الله أكبر.
Ní ìgbàgbé orin yìí hùn. Àmọ́ jẹ́rú ilé yìí lọ ni.
حياكم الله.
Mahada khadimukum abidu diyarikum ń bọ̀.
الله أكبر كبيرا.
Ìtìjà la ń lọ wá yóò ìkejì òde.
حياكم الله. لو أن إحسان الفتى يبكيه في دنيا لا يبكي شيخنا الإحسان.
Sẹ́nà Abubakar gba Anabi kú 632 ló gbérí oyè, ó sì kó ń bẹ̀ ní 634. Ọdún 2 ló lò.
الله أكبر كبيرا.
Ah, ah, bó o ní ṣe wá ń rí báyìí, bàbá tó dàgbà ni òjá àmọ̀ pé gbogbo wọn ti dàgbà. Kò sẹ́ni tí ò ti di grandpa àti grandma nù gbogbo ẹ̀jẹ̀ ara bàbá. Kí bàbá ó tó lọ, bàbá rọmọ, wọ́n rọmọ ọmọ, wọ́n rọmọ ọmọ ọmọ àti ọmọ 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 ọmọ.
لو أن إحسان الفتى يبكيه في دنيا لا يبكي شيخنا الإحسان، دنيا لا يبكي شيخنا الإحسان.
Sẹ́nà Umaru débẹ̀ ní 634, òun sì kúrò ní 644, ó lò 10.
الله أكبر كبيرا.
Umaru. Sẹ́nà Uthmanu lọ́tẹ̀lé, òun débẹ̀ ní 644, ó kúrò ní 656. Sẹ́nà Ali débẹ̀ ní 656, òun kúrò ní 661. Ṣé wàá rí gbogbo ń tá a wí yìí básìkò lámọ́tà ìlàbílẹ̀ àjálẹ̀, ikú ò ní débẹ̀ nìkan àfi kásìkò rẹ̀ ó tó.
لا إله إلا الله.
Ọlọ́run sì ti parí rẹ̀ pé la yastakdimuna sa'atan.
ولا يستأخرون.
Básìkò Ọlọ́run bá tó, kò ní lé gọ́ngọ́. Àmọ́ táwọn ọbẹ̀ Ọlọ́run ní kásírá tàfi ní sẹ̀sìn ayé àtiwájú Ọlọ́run.
Nígbà ó kù díẹ̀ tẹ́mi bàbá ọ̀bọ̀ gbogbo àwọn tó wá jọ tẹ́mi ní abá gbójú báyìí kílẹ̀ fẹ́ sà wọ́n ní amọ̀nà ni. Amọ̀nà náà mọ̀ fẹ́ bàbá wa lífà tó ní. Amọ̀nà ni. Àná yìí. Kílẹ̀ tún ní amọ̀nà ni bàbá wa Sheikh Ọláyíwọlá Ahmad Abdullahi Kamaluddin. Wọ́n wá gbogbo àwọn tó wá dúró tì wọ́n wá ń ké amọ̀nà náà, àwọn náà wá ń bá wọn ké ńgbà wọn ké amọ̀nà délé Ọlọ́run ní máa dàlá máa bọ̀ wá.
لو
Ké amọ̀nà, ké amọ̀nà bàbá Buhari ṣe fún ọjọ́ kìíní mu pé kétọ́ ìwọ náà ké amọ̀nà.
بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
Ẹ̀rí nǹkan. لا يكلف الله
لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا.
أنت
أنت مولانا فانصرنا على القوم الكافرين.
Ìsọ̀kalẹ̀ dáadáa wo ló fi dáa tó eléyìí téèyàn bá tọ́lẹ̀ yìí bá jópin ọ̀rọ̀? Òpin ọ̀rọ̀ bàbá mi. Àlífà wa jẹta àwọn pé àfàgbà ni asalaamu aleykum. Ṣé Abdulkadir ni Alhaji àgbà ni asalaamu aleykum. Alijanna ni.
Allah.
Ha! Ó wù gbogbo wa kẹ́ gbà wá pọ̀ mọ́ eléyìí ni wá. Ànábì ni.
صلى الله على محمد.
Ẹ bá ń pe ẹgbẹ́ tó nílé, ẹ má bínú, ẹni ọmọ bọ̀ bí ọba tètè dé kò ní í bá mi mọ́. Gbogbo àwọn àbàfà àbàfà lọ sọ pé wọ́n wà lẹ́nu ọ̀nà gbogbo wọn wá ó ti yá wọ́n ti wọ́n dágbére fún wọn kó dàbọ̀.
Allahu akbar.
Àwa ń ṣe mọ̀ yìí o, ẹni tí ó tún tẹ̀lé wọn. Kọ́kọ́rọ́ táyé iná ní tàlìjánà mo ti gbà á sọ́wọ́. Bàbá kan wá sọ̀kalẹ̀ pé fa'afu anna waghfir lana warhamna.
أنت مولانا فانصرنا على القوم الكافرين.
Òpin ọ̀rọ̀ bàbá àlífà nù. Bàbá wa àlífà, bàbá wa Ọláyíwọlá Muhammad Kamaluddin.
رضي الله عنه.
Anabi sì wí, anabi wí gbogbo ohun tí kú bá ká mọ́ yẹn lọ́wọ́ bẹ́ẹ̀ lágbè dìde, bọ́bá bá yẹn lé ọtí yóò dìde pẹ̀lú kọ́ọ̀pù ọtí. Yóò bá kú sakiranan. Tọ́mìlámídà. Òun ní òun. Gbogbo bí ó bá bá yẹn, gbogbo ẹni tó bá bá yẹn lè yóò fi dìde. Bí wọ́n bá dìde nísìnyí, wọ́n dìde pẹ̀lú amánà. Wọ́n fẹ́ràn tabaraka, wọ́n fẹ́ràn arahman.
Allahu akbar.
Ní Madina ẹni Ọlọ́run kan kọjá lọ yín tẹ ọ̀pá, ó wá jẹ, ó wá fi òkàlà rẹ̀ tẹ sàárè kan. Sàárè ń wá jìn, òun wá jáde nínú sàárè pé tabarakalladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in. Ó wá ké tabaraka yìí kanlẹ̀, ẹ̀rù wá ń bà yín, wá ń sáré lọ́dọ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n bàbá wazirul mu'minin.
Fa'fu anna.
Bàbá wa àgbàdo kílẹ̀ kún wọn ni ẹ máa wọlé.
Waghfir lana warhamna.
Ọjọ́ mi lọ.
Anta maulana fansurna ala al-qawmil kafirin.
Bí bàbá ṣe lọ bí wọn àwọn àlọ́ bó ń ṣe Ọlọ́run, ànábì ní bẹ́ẹ̀ ni iṣẹ́ tí tabaraka ń ṣe nù. Bẹ́ẹ̀ yẹn bá kúndùn rẹ̀ dáadáa, wọ́n mọ̀ ké ní sàárè rẹ̀ títí yóò fi Ọlọ́run ó fi gbáyé dìde.
La ilaha illallah.
Bàbá kúndùn tabaraka, wọ́n kúndùn arahman. Amánà ni wọ́n sì ké sàájà, wọn òwe ńlá wà ní wọ́n gbé nǹkan míì wọnú ìlú wa yìí. Bẹ́ẹ̀ yẹn bá ti dáadáa, bẹ́ẹ̀ yẹn bá ké sàájà tó wà ní subhanallah walhamdulillah astagfirullah, kí ni wọn náà gbé dé?
Allah.
Kí lọ́ọ́ dàálẹ̀ sínú ilé yín tí wọ́n yàtọ̀ sí àṣàkáṣà yìí ń bẹ.
Hayyakum Allahul karim.
Sẹ́wárí gbogbo táwọn wí yìí bàbá ni Ah, bàbá wa mọ́kìfẹ́rẹ́tàn.
يا رب مغفرة وعفوك سابقا للشيخ أحمد ربنا الرحمن.
Bàbá manage àwọn èèyàn kan tó sọ̀rọ̀ ó manage. Bàbá ń gbọ́nu lé.
نعم.
Àṣekọ̀ Arabiyu alẹ́ àfa kan ní jẹ́bẹ̀.
نعم، حياكم الله الكريم.
Wọ́n kọ́lá wọ́n á padà wá sọ di sẹ́wùlẹ̀ Arabi. Àmọ́ kẹnu fàákìtà pé Muhammadu lẹ̀ Arabi kìí sànẹ́bí Muhammad ni wọ́n ń rí fàs. Wọ́n wá ní sábà àtún látúnṣàwírò ó ní yàmbàgì an látúnṣàwírò. Àwọn méje kan bẹ bọ́ ọba ti wà nípò mọ́ bá wọn sì mọ̀ràn pẹ̀lú wọn. Wọ́n wá tẹ́tí wọ́n wo àfa ẹni ọjọ́ kó ti pé ní àfa pàmò ní hùn àwọn ní méjèèje ó ní sọ àwọn wọ̀nyí alákọ̀ọ́kọ́ ni.
الله الكريم جاهل.
Jahilun. Wọ́n sì mọ̀ràn pẹ̀lú aláìmọ̀kan. Wá àdúgbòn bọ́ ọba ti mọ̀yàn ní ọ̀tá rẹ̀ kò pé ọmọ bàjá àmọ́ mọ́ gbàmọ̀ràn lọ́dọ̀ ẹ̀.
وحسود.
Wá hasudun onílara.
ومراء.
Kò sí ní tó o ṣe tó rí oore lára rẹ̀ rí.
ومراء.
Òun kèé ta sì ní òun ní àwọn ni wọ́n fi ń pọ́ Ọlọ́run lọ́lẹ̀ jù.
لا إله.
Ọlọ́run lè ṣe jù bẹ́ẹ̀ lọ fún wọn náà.
يا رب مغفرة وعفوك سابغا للشيخ أحمد ربنا الرحمن.
Dákun Ọlọ́run. Wọ́n gbàmọ̀ràn lọ́wọ́ ahasud oníkèéta.
ومراء.
Wọ́n sì gbàmọ̀ràn lọ́dọ̀ àwọn aláṣẹ hàn, àwọn oní high service. Bọ́ bá rí ọ ní ọmọ ṣe dáadáa, bọ́ bá ti pẹ̀sẹ̀ dà tán. Ẹ̀rọ Ọlọ́run kan sọ fún mi pé ẹ wá ẹsẹ̀ tó yí dáadáa o, níjọ́ ọjọ́ làwọn ajá ń sáré o.
لا إله إلا الله.
Èmi náà lọ sọ fún mi. Ó ní níjọ́ ọjọ́ ànsárù ni wá.
Ansaru ni wá. Ibi tá kún bẹ́ẹ̀.
Wọ́n wá rò pé òun sọ̀rọ̀ ọ̀fà.
Lójú ẹ̀.
Ọ̀rọ̀ ekú níjọ́ ta ń lọ́ǹtì fíìmù Muhammad Kamaludin ní stadium lẹ́rọ Ọlọ́run náà sọ.
La ilaha illallah kiramakumullah.
Mura.
Wajibanun.
Ọjọ́ àìgbàmọ̀ràn lọ́wọ́ ọjọ́.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ la àìgbàmọ̀ràn lọ́wọ́ bakhilun ahun. Bí a bá la ìka rẹ̀ kò ní sẹ̀jẹ̀.
Wàdú hawa.
Wàdú hawa ẹni ọba dúró pé tìfẹ́ ẹnu mi ní í ṣe kò sí tẹ́nìkan ó ṣe tí n bá ní í ṣe èmi èyí dì í sàn mí padà ó sì máa ṣiṣẹ́.
La ilaha illallah.
Wọ́n èso ń fẹ́ nínú ilé yìí. Àfa wa ní bá ń ṣàlàyé ẹ̀ zídí ní ìdọ́hàn ṣàlàyé yìí dáadáa wọ́n wá ní ha amọ̀jáhì yòdìlì aláìmọ̀kan yóò máa sọ̀yàn nù. Àlàyé gbogbo ntọ́ bá fún ọ ọ́ sọnù mọ́gbàmọ̀ràn lọ́wọ́ aláìmọ̀kan.
Allahu akbar kabir.
Wà á dún wọ̀n yùrídù halaka gbogbo ntí ọmọ sẹ́nà ní kò parẹ́ yóò tí ó ń tìkú tì ní.
Yuri.
Wàhásùdùn mọ́gbàmọ̀ràn lọ́wọ́ oníkèéta torí pé yàtàmọ́nà zawala ni'matik gbogbo ntí ọmọ náà kàn ní ti ń bẹ lọ́wọ́ rẹ̀ ńkọ́ lọ́wọ́ gbà á jùlẹ̀ kọ́nà wọ́ he. I'm sorry to quote you, bàbá ìmọ̀ àmàdúrà gbà ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ńlẹ̀ yìí mo ṣe wá gbọ́ kinní náà ó mú ọkàn mi mo wá gbé fóònù mo wá kí bàbá ìmọ̀ àmàdúrà gbà mo wá ní báyìí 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 ṣe gbọ́ ah wọ́n ní ah akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ lórí èyí ṣe tó fi wá rí bẹ́ẹ̀ wọ́n wá ní báyìí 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 ṣe rí àwọn ta ló gbé wá àgbàtà àti nífọ̀rọ̀ pamọ́ fúnra wa wọ́n á ní báyìí báyìí ní ha ṣe rí ẹni tó gbé kinní wà wọn ní tó ti ṣe báyìí síwájú ni ní tí ń ran kàn ní kẹ́ni ní ọ̀sọ̀ kalẹ̀ kọ́gbẹ̀yìn gbàgbé.
La ilaha illallah.
Ẹ lè rántí mọ́ni.
Ya Rabbi maghfiratan wa afwaka sabiqa.
Hasud. Wọ́n ẹsẹ̀ kẹta nu lẹ́yìn mo ní mo fẹ́ fàyọ́ mbẹ́.
Naam.
Wọ́n wá ní wọ́n èé tún gbàmọ̀ràn lọ́wọ́.
Allahu akbar bakhilun.
Bàkìlù ahun nítorí pé gbogbo ohun tí ó wà lẹ́mìí rẹ̀ òun ni jámùlẹ̀ àlùmọ́wá. Bọ́bá kíyàn káàárọ̀ yóò lówó tí ó gbà lọ́wọ́ ẹ̀ lọ́la ni. Wọ́n èé wá gbàmọ̀ràn lọ́wọ́ ojú èèyàn nítorí pé bọ́bá ti sáfẹ́rẹ́ pẹ́rẹ́ nísìnyí yóò mọ wo ibi tí ó gbà họ ni yóò fi wọ nìkan lẹ̀ láṣáájú. Ń Dọ́gbọ́n sọ̀rọ̀ ni torí kàlífà dàbí iye sàlífà wa nìkan, gbogbo ayé ni.
حياكم الله الكريم.
Tọ́ba wa rí bẹ́ẹ̀, gbogbo àwọn wọ̀nyí làwọn bàbá wa bá ṣe bàbá là ń bẹ̀. Bàbá rí agọ̀, wọ́n sì bá agọ̀ ṣe. Kí alájì kílẹ̀ yìí náà rí sí wọ́n wá, that's right, that's right. Yóò wá feel important. Àwọn ni ọ̀yá yìí bẹ́ẹ̀ tiẹ̀ rí. Bàbá bọ́ǹkì ta ṣe wọ́n bọ́ ń bẹ̀. Bàbá bá ojú èèyàn ṣe wọ́n bọ́ ń bẹ̀.
La ilaha illallah.
Bàbá dá ẹ láṣẹ hàn mọ́, wọ́n sì fàyè tiẹ̀ lẹ̀. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Òun ni ẹjọ́ ṣáájú yín. Wọ́n sì mọ̀ ọmọ nǹpa rẹ̀ púpọ̀. Wọ́n mọ̀ pé ìtọ́ fẹ́ ni kọ́ máa bọ̀ kí kálukú ọ̀tẹ̀lẹ̀ pé ìwọ kò wájú ọmọ nǹpa ẹ̀ púpọ̀.
Allahu akbar.
Máa mú kú tiẹ̀ náà ní tí wọ́n fi ráyé lónìí ni. Akramakumullah. Bàbá ń wọlé lọ. Gbogbo ń táwí ní bàbá wa tó wá lọ yìí kó pọ̀. Wọ́n wá kó wọ́n mú wọn kọjú kọ̀dọ̀ yìí wọn. Wọ́n sáyé pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ kéé yẹniyẹni kílì ọmọ sùn. Máa sàlámàtì. Yà máa ń sàrà múrítàhìlán.
Allahu akbar.
Anaba alam wa salam biladi kọ́dímà. Kí bàbá àlífà máa bọ̀.
مع السلامة يا من صار مرتحلا.
Ẹjọ́ kúlẹ̀, ẹjọ́ kúlẹ̀, wọn ò tí ì dé, wọn ò tí ì dé.
أنا فأهلا وسهلا بالذي قدم. أنا فأهلا وسهلا بالذي قدم.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ní dákúnjòkó.
مع السلامة.
Ọlọ́run ò ní dọ̀rọ̀ rẹ rú, dákúnjòkó lẹ̀. Máa sàlámà.
مع السلامة يا من سار مرتحلا. أنا فأهلا وسهلا بالذي قدم.
Ẹ dákun, ẹ jókòó lẹ̀. Ọlọ́run fún wa lọ́jọ́ lò, ẹ dákun, ẹ jókòó lẹ̀ kí bàbá ó fi jáde.
أنا فأهلا وسهلا بالذي قدم.
Ọlọ́run wo bàbá wa Khalifa wa Ọláyíwọlá ó di gbére, máa sálámà.
مع السلامة يا من سار مرتحلا. أنا فأهلا وسهلا بالذي قدم. أنا فأهلا وسهلا بالذي قدم.
Ọlọ́run máa sẹlẹ̀ àfa yìí.
مع السلامة يا من سار مرتحلا. أنا فأهلا وسهلا بالذي قدم. فانصر خليفتنا الجديد.
Sẹ̀sùrù àfa yìí.
نعم.
Kálukú jókòó láyé ẹ̀. Bàbá tí ń bọ̀ wá. Gbogbo wa láàrin wọn. Ẹ̀yà àfa mi sẹ́ yọ̀dá kí n ṣe bẹ́ẹ̀ ni o. Anakumula. Ẹ dákun, ẹ jókòó lẹ̀.
يا
Ẹ ràn wá lọ́wọ́ kí kálukú ó jókòó lẹ̀.
مع السلامة.
Ẹ ràn wá lọ́wọ́ kí kálukú ó jókòó lẹ̀.
يا من
Dáadáa fojú rẹ wò ó. Bọ́bá wí kejì, àwọn àkànbẹ tá ní sọ̀rọ̀ àmọ́ àdàkẹ́ akánrímánú ni kò dùn mọ́ wa. Àwọn àkànbẹ àwọn wa ní gbé mi bí àwọn jàgàbá.
هذا خديمكم عبيد لداركم عبد لمؤمن مرشد الأنصار.
Bàbá wa ìmọ̀mọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí ní ọmọ lọ.
يوم الله.
Bàbá mọ́mọ́ àdúrà gbà yọmọ lọ.
حفظه الله. هذا
Kò sì síjà.
نعم.
Wọ́n sọ̀rọ̀ kan lánàá, ó lágbára, ó lágbára, ó lágbára.
Naam.
As far back as 1939, Alhaji Àgbàdì yìí, Alhaji Àgbàdì tọ̀hún, kò sẹ́ni wọ́n bá dù ú.
ها.
Dá hikma.
نعم.
Bàbá àwọn àfàwà wa ń bẹ nínú ilé kẹrin lìsánù kan ni wọ́n. Gbogbo ẹ̀yin àfàwà yẹn ní màpadà sí ibú.
آمين.
Àsìkò ń ta wà kòrónà ní wọ̀ lọ́rin.
آمين.
Lókèèrè báwọn náà. Gbogbo wa nígbà nìkan máa jáde bọ̀ wáyà yìí wá ba bàbá lọ́wọ́.
Tọ́.
Àmẹ́ni Ọlọ́run yàn fún wa rèé. Wọ́n sì ṣe bẹ́yà ni. Wọ́n fi hàn pé mo gbà ní. Ẹni ọba sì gbà yẹ́nyẹ́ náà lọ́lọ́run ó gbà fóun náà yẹ́nyẹ́. Bá.
Bá ń ti ń gbà fóònù ká máa rántí pé bẹ́ẹ̀ la gbà fànà.
Allahu akbar kabira.
Bá a ṣe wá gbà fànà òun náà la gbà fọ́la. Àrọ́mọdọ́mọ wo ní jásẹ̀ lé yìí.
Àmín.
Wàá gbọ́ o, àṣà ìsìlámì ni mí, èmi ẹ̀ sàdàbíyà, bàbá ti kílẹ̀ rẹ̀ nú àwẹ̀ yìí.
Naam.
Bàbá ní ẹ ẹ bẹ́ẹ̀ ni gbogbo àdàbíyà làǹsàrò lè sílá. Àmọ́ kìí ṣe gbogbo àǹsàrò ìsìlámì ní àdàbíyà. Wọ́n ní ẹ̀hẹ́n, ṣùgbọ́n ní tí bá ń gbọ́ wá sí wa náà. Ọ́sà ti ṣe nfààní lára wa, ọ̀dọ̀ ọmọ akéwù wa náà nù.
La ilaha illallah. Allahu rabbul alamin.
Ẹ̀rọ Ọlọ́run kan ní sọ̀rọ̀ kan yín sì wí. Mọ́là sálẹ̀ tí tẹ̀lé bàbá, ó ní bàbá wa alájẹ́ àgbàtà náà tó pèsè ọmọ àwọn méjì náà bá wá sẹ́. Wọ́n bá pọ̀ bẹ́ẹ̀. Mo lọ gbé wọn lásùbà àjọ kan. Ha! Ọ̀rẹ́ bàbá mi wọ́n wà lọ́sibítù. Ọ̀rọ̀ kan wá ṣẹlẹ̀. Ẹnìkan wá ń pè mí pé àfi káyọ̀ bàbá wa fọlọ́n sọ Ọlọ́run jọ dáa fún yín.
Amina.
Wọ́n wá pè mí pé ọ̀rọ̀ yìí àfi ká mójútó, mo sì fi mọ́lẹ̀, àbá Ibrahim wọ́n máa dúró, àmì ń lọ. Àwa lọ gbé wọn lé wọn fa tẹ̀sùbá láàárọ̀, mo ní ẹ dìde o. Wọ́n ní jẹ́ kí n rán ẹ lọ, ẹ ní rán mi lọ, àjọ lọ ni.
Allahu akbar.
Àwa dìde, wọ́n sì fa tẹ̀sùbá pẹ̀lú jàlábíà lọ lé náà, ẹrú Ọlọ́run náà ń bẹ láyè náà lónìí.
Allahu akbar kabira. Alhamdulillah.
Kánrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ ni bàbá àjẹta. Wọ́n ní máa bọ̀ lásùbà wá kásùbà mi. Mo wá kásùbà yín àyè, mo wá gòkè bàbá wa àlífà àjẹta. Wọ́n wá jáde, ẹnìkan ṣoṣo wọ́n sì mú lọ́wọ́ kún mi. Oyin oyin ni. Àwa wà nù mọ́tò, àwa gbéra lọ kanlẹ̀kùn mẹ́rù Ọlọ́run náà lórí lásùbà. Ọwọ́ jáde, wọ́n lọ gba iṣẹ́ fọmọ kan tí wọ́n mọ̀ rí.
La ilaha illa.
Ọwọ́ ní da kò sẹ́ni da. Wọ́n pọ̀ nǹkan mẹ́wàá wá bọ́ sọ́dọ̀ rẹ, ọkùn mẹ́wàá wá fọmọ rẹ.
Ah, kó lẹ́yìn ló ṣe rí.
Tó àjọ oníkùn kéwù náà bọ́ tí wọ́n lẹ̀. Bí wọ́n ṣe sẹ́nu.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ náà ni Dr. Owóyalé, bẹ́ẹ̀ náà tàná Ọlọ́run o.
Allah.
Àwárí tí mo wí yìí.
Na'am.
Ya Rabbi fàǹsórí tí mo fún bàbá tẹ̀lé tí yóò wá gájú gbogbo wọn lọ.
آمين. فانصر خليفتنا الجديد بنصره عبد القادر وكفه المنان.
Ọlọ́run o.
عبد القادر وكفه المنان.
Wọ́n ti fi alimọ̀ nánu ọba tí bùyàn ní nǹkan tí ewé yìí. Ọba tí ewojú ẹnìkan Imam àfọ̀yọ́ ní kí bàbá bẹ́ẹ̀.
الله أكبر. نعم.
A ní ọba tí ewojú ẹ̀dá rẹ̀ kó tó sẹ́rú bó ṣe fẹ́, kí bá wojú kí bá fàwé ẹ̀yà. Kí bá wojú kí bá fà. Yọ Ọlọ́run àyádà yìí.
Àmín.
Àyádìínà ladina amanu ala àdúwè fa asibawu. Lókèrè tí mo wà yìí.
نعم.
Èmi Abdulmumin Hanafi tí bàbá mi àti gbogbo àwọn àbúrò mi ni wọ́n jù sí yà yìí. Adúpẹ́, mo dúpẹ́ pé ẹja náà sì bá làjẹ́ àgbà. Èmi náà já, àbúrò mi Ibrahim náà já, Ismaila náà já.
La ilaha. Allahu akbar.
Ẹ̀yin sì jòkó ń wà sí wọn bẹ́ẹ̀ já. Èyí tí sìn jóbìnrin náà líìdì orin yà yín, àdúpẹ́ o.
Alhamdulillah.
Ìṣẹ́fà rí o.
Andúpẹ́ náà ni, andúpẹ́.
Fàámà bí ní ìmọ̀ ti rabbika.
Fahaddith.
À ń ṣe bẹ́ẹ̀ yà báyìí, mo ti nawọ́ mi sókè. Àfa wa bò tó àwọn ajá náà sì nù tòdì kọ́. Bàbá wa dọ́kítọ̀, bàbá wa àdúrà gbà, bàbá jírin bàbà, àwọn sínú wa nu. Ọlọ́mùbá kí bàbá oníwàsí àgbáyé bọ́ọ̀ bá ṣe àmì ò ṣe dáa. Wọ́n lajú àwọn ọmọ kéwú báyìí, wọ́n lajú wa pé ẹ máa ń tẹ̀ ń ṣe, ẹ máa ń tẹ̀ ń ṣe, ẹ máa ń tẹ̀ ń ṣe. Mo sọ̀rọ̀ kan fáwọn kan jẹ̀ ta tá ń tẹ̀lé bàbá jẹ̀ ta, mo ní ẹ fura, ọ̀pọ̀ wọn ti gbèsè tán kẹlòmí ò tó mọ̀. Tòní náà látúrí yìí o.
La ilaha illallah.
Bàbá mọ́mọ́ sí gbá àfàgbà nùjúmù ni wùdánilé yìí ń gá bànájìmọ̀n.
Najmu.
Bẹ́ẹ̀ náà ni ọmọ wa rí lọ́fà. Kódà àwọn tí wọn ò tí ì bí ẹrú olú tí wọn ò tí ì bínú lẹ́yìn á ṣe yí dímẹ̀.
Insha Allah.
Bàbá anáwó sókè báyìí. Bẹ́yà ni o.
Hayyakumullahu.
Bí ọwọ́ àwọn náà náwó. Sọ ẹ̀yin ìyá wa lọ́sàn látọ̀ àǹsáàlì sàlámì ẹ̀ náwó yín o. Innama yubayi'unaka yadullahi fawqa aydihim. Bá a ṣe wá náwó wọn o, faman nakatha fa innama yankuthu ala.
Nínú ẹni tí ó nà wá tí ó nà káta ọlọ́mọ fi wá sínú ẹ̀.
Àmín.
Ọwọ́ fẹ́ parí ẹ̀ bá ń wí ọmọ náà yọ ọmọ lálùbáríkà sí ni.
Àmín.
Rasafi ń kọ́.
Rọ̀sọ́fí.
Àdàbí ìyàtún.
Àbádìyàtọ̀ min shaykhina tajil ada.
Àbàdíyàtún àbàdíyà min shaykhina.
Tajil ada.
Èmi ní wí kúl. Látàzà aslaka ya fata.
Ilman ila man ta.
Kul anhu ya ibna la takhaf bayna al-hawa wal شيخ اللبيب الألمعي أصل الأصول بال báńpẹ́ àdàbí ìyàtọ̀ sábìbùnú àbíbùnú àbíbùwí. Àbá. Ẹ̀yin ìyá wa bẹ́ẹ̀ bá ń ro kánú lé àbíbùdó àbíbùdó bẹ́ẹ̀ bá ń ro kánú lé ẹ̀ máa pé àdàbí ìyàtọ̀. Mi ṣe ìkìnnà. Àdàbí ìyàtọ̀ àbádé ìyàtọ̀ mi ṣe ìkìnnà. Wí mi sí kágbé. Ọ̀là àlùbáríkà. Ẹ̀hẹ́n. O ṣeun. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Àmọ́ ti jẹ́ mi. Ẹ̀hẹ́n. Natafa karu. Ajimi wal hadar. Mi masidara busira yada khairi. Adabiyatun abadiyatun min shaykhina tajil adab. Adabiyatun abadiyatun min shaykhina tajil. Ọlọ́njọ́ da fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́njọ́ da fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́njọ́ gbà fẹ́ni kọ̀ọ̀kan wa. Mọ̀jẹ̀ Sàtánì ọ̀jẹ̀ wálé rè lónìí àti lọ́la. Àlùbáríkà lè.